Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí wa káàárọ̀, káàsán, kúrọ̀lẹ́, káalẹ́ o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ohun tí mo bá wá lónìí, mo fẹ́ pe àwọn tí wọ́n jẹ́ àgbààgbà Yorùbá, mo fẹ́ pè wọ́n ṣàkíyèsí ni.
Mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi tẹ́ wà lórí ètò. Mo kí Ọlọ́run ọba tó ní gbogbo nǹkan lọ́dọ̀, ọba tó ní déédéé, ọba tó lásìkò tá a wà yìí, tó ní gbogbo ọjọ́ láyé, tí ó sì mọ lásìkò lọ, tí ó mọ ní gbogbo ọjọ́ lọ táyọ̀ fi tán. Mo kí Ọlọ́run náà, mo dúpẹ́ o. Mo kí bàbá Bánjí Akíntóyè, Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá ogun kárí bàbá pẹ́. Mo kí ẹgbẹ́ Ìfẹ́lódùn lápapọ̀, mo kí ẹgbẹ́ Akíkanjú àti gbogbo ẹgbẹ́ tó ń wà lórí ṣọ́ọ̀bù yìí, mo kí yín o.
Àmín Ọlọ́run.
Mo kẹ́yìn bàbá, mo kẹ́yìn màmá o. Mo wá kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé pátápátá, lọ́kùnrin lóbìnrin tẹ́ ẹ̀ ń dó tì mí. Ọlọ́run mo bá mi dó tì yín o. Ọlọ́run ò ní bà kẹ́yìn jẹ́ o.
Àmín. Àmín àṣẹ Èdùmàrè.
Ọlọ́run bá tó láyé tọ́lọ́run kò ní fi yín lẹ̀ o.
Àmín àṣẹ o.
Parẹ́ tọmọtọmọ o. Ọlọ́run bá mi wà pẹ̀lẹ́. Ọlọ́run kò ní sẹ́yìn náà lẹ́nìkan kò ní fi yín lẹ̀ o. Mo dúpẹ́ o, mo dúpẹ́ púpọ̀ o, mo dúpẹ́ o. Kò ní rẹ̀ yín o, kò ní rẹ̀ yín. Ọlọ́run ní jẹ́ rẹ̀ yín.
Àṣẹ.
Kò ní rẹ̀ nìkankan yín o.
Àṣẹ Èdùmàrè.
Ọmọ tẹ́ ẹbí ní ó jèrè, àjọ jèrè wàhálà yín ni o. Ẹni ẹlẹ́ni ní kẹsẹ̀ wàá jọ jèrè sọ́ọ̀gbìn láti Ọlọ́run. Mo dúpẹ́ o.
Àṣẹ Èdùmàrè.
Tó ti bá ní mo dúpẹ́ lọ́kọ̀ọ̀kan mi ni mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ everybody káàkiri ayé, gbogbo ọmọ Yorùbá káàkiri ayé ni mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan, ẹ ṣé, Ọlọ́run ní fínlẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba wa, àwọn bàbá wa náà, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Onírìṣà, olórí aládé gbogbo. Ẹ bá ń ṣe kábíyèsí fún bàbá o.
Kábíyèsí o.
Mo kí bàbá wa Aláàfin of Ọ̀yọ́, bàbá wa Ṣàngó, ọmọ kú tí kò lè pa, ọmọ àrùn tárùn lè gbédè.
Bẹ́ẹ̀ ni o.
Èmi ọmọ bàbá ni mò ń kí bàbá. Mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí bàbá mi Olúgbọ́n orílẹ̀ gbọ́n dáadáa.
Kábíyèsí o.
Kábíyèsí o. Ikú pátì.
Mo kí bàbá wa Ajérò, mo kí bàbá wa Ọlọ́wọ̀, mo kí gbogbo ọba lápapọ̀, gbogbo ọba pátápátá ni mo kí. Mo kí bàbá mi
Ládọjà.
Olúbàdàn tuntun, bàbá ọba Rasheed Abdulrasidi, ọmọ Adéwọ̀lú Àkànmú, bàbá mi Ládọjà, ẹ bá ṣe kábíyèsí bàbá.
Kábíyèsí o.
Kábíyèsí o bàbá.
Ọlọ́run jẹ́ mi wọ́n gùn dáadáa.
Àmín, àmín,
Fẹ́ kí bàbá mi kọ́lọ́run bá gbà bẹ́ẹ̀, kí bàbá mi lò bí 40 years lórí ipò Olúbàdàn yẹn, kémi ní ó lè ráyè jẹ pẹ́.
Kábíyèsí o.
Àṣẹ o.
Pé kẹ́mi bàbá mi ó gùn lórí ipò Olúbàdàn ní ó jẹ́ kémi gan ráyè jẹ pẹ́ o. Kọ́lọ́run jẹ́ mi wọ́n gùn fún lò bí 40 years.
Àṣẹ, àṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, ojú òní tì yín o. Ẹ ṣé, ẹ kú àdó tì yín o.
Ẹ ṣeun gan. Igbó òòṣà.
Ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú iṣẹ́ ìran. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi tẹ́ wà lórí ètò. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá nínú ilé pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Ìbéèrè tẹ́ ẹ béèrè mà, ìbéèrè ńlá ni. Nítòótọ́, ó yẹ ká ní kí olóyè kan lọ káàkiri gbogbo ọ̀dọ̀ àwọn ọba. Àmọ́ nítorí tí ó ṣẹlẹ̀ tí wọ́n sọ pé ó ṣẹlẹ̀ ní Ifẹ̀, èmi á sọ wípé èyí tí à ń bá kiri, ètò ààbò àti wanted kan yọ kúrò lórúkọ wọn, òun ni à ń bá kiri ọ̀dọ̀ gbogbo àwọn ọba. A dẹ̀ ti dé ọ̀dọ̀ bàbá wa Ọọ̀ni Ifẹ̀, kábíyèsí o, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Wọ́n dẹ̀ ti sọ wípé gbogbo ohun tá a bá dé ọ̀dọ̀ àwọn, agbára Ọlọ́run gbé, agbára àwọn gbé. So nítorí ìdí èyí, èmi á sọ wípé tí olóyè bá tiẹ̀ tún máa wọlé lọ sọ́dọ̀ àwọn ọba míì, wọ́n sì ní sùúrù, wọ́n jẹ́ kí gbogbo awuyewuye, gbogbo ohun tí wọ́n ní wọ́n ń sọ, gbogbo ohun tí wọ́n sọ kó lọlẹ̀. Then ká dẹ̀ wo ibi tí bàbá wa Ọọ̀ni òrìṣà wọ́n máa bá wa bá iṣẹ́ dé, tá a dẹ̀ mọ̀ wípé Ọlọ́run ọba gbà fún wọn.
Tó nígbà tí olóyè bá wá fẹ́ lọ sọ́dọ̀ àwọn ọba tó kù, wọ́n á kàn lọ máa ṣèdúpẹ́ pé à, ẹ ṣé bàbá o, arọ́wọ́ yín o, ẹ ṣeun o. Torí pé mo mọ̀ wípé kò sí bí bàbá Ọọ̀ni ṣe fẹ́ dá iṣẹ́ ìṣe, wọ́n á fi tó gbogbo àwọn ọlọ́balọ́ba létí. Ìyẹn tó lè jẹ́ wípé olóyè fẹ́ wá sí ààfin wọn lásán, wọ́n pe gbogbo àwọn ọba láti wá bá wọn welcome.
Bí ọba 20 ló wà ńbẹ̀ yẹn ń jọ yẹn, bí ọba 20 ló wà ńbẹ̀.
Sí bí wọ́n ṣe wá máa fẹ́ ṣe iṣẹ́ yìí nígbà tó jẹ́ pé àwọn ọba bíi 15, 20 tó wà ńbẹ̀ nígbà tí bàbá wa Ọọ̀ni tí wọ́n sọ̀rọ̀ tó, kò sí wípé nígbà tí àwọn yẹn bá lọ tán, tó lè yè lọ tán, wọ́n á tún pe àwọn ọba míì tí wọn ò sí lórí ìjókòó lọ́jọ́ yẹn láti jọ ṣe ìpàdé pọ̀ pé ọmọ tó wá o, ẹ̀yin ò ráyè wá o, ní báyìí ni mo sọ o, báwo la ṣe fẹ́ gbé gbà o, kí ni ká ṣe ṣe o. So kò sí ọba ilẹ̀ Yorùbá tí wọ́n máa ní àwọn ò gbọ́ ní tí bàbá wa Ọọ̀ni fẹ́ ṣe. So èmi á wá bẹ olóyè, èmi á kàn rọ̀ wọ́n pé fún báyìí pé kàn tiẹ̀ sì sinmi, kàn jẹ́ ká rí iṣẹ́ tí bàbá wa gbé lọ́wọ́ tán láwọn fẹ́ ṣe, tí a dẹ̀ gbàgbọ́ wípé Ọlọ́run ọba á fún wọn ṣe. Gbogbo wọn tẹ̀dì kọ́kọ́rọ́ wọn tẹ̀dì tán ní kàn yọ kúrò yẹn, a mọ̀ pé wọ́n á yọ, wọn á sọnù. Security tí wọ́n lè gbé lọ́wọ́, Ọlọ́run ọba á bá wa ṣe. Wọ́n á yé wa pa, wọ́n á yé wa jí gbé, wọ́n á yé àwọn obìnrin wa rape. So ní tí wọ́n bá wá ṣe gbogbo yẹn tán, olóyè ṣẹ̀ṣẹ̀ wá lè gba ìlú, wọ́n gba gbogbo ẹ̀, wọ́n á máa ya ojúlé àwọn ọba yẹn káàkiri káàkiri, kán lọ́ọ́ máa ṣèdúpẹ́. Ní tí èmi lè sọ nìyí, because awuyewuye pé wọ́n sọ̀rọ̀ ní Ifẹ̀ sìn, ó dá wàhálà lẹ̀. Tó bá tún lọ sí ààfin míì, kí làwọn tó máa ní wọ́n tún sọ ń bẹ̀? Tó irú wàhálà yẹn pé kán fi sílẹ̀, kán dẹ̀ jẹ́ ká fi iṣẹ́ fún bàbá wa Ọọ̀ni kí wọ́n bá wa ṣe, kọ́lọ́run bàbá dẹ̀ gba ọwọ́ wọn ṣe. Ó jẹ́ gẹ́gẹ́ bí tí mo fẹ́ sọ, olóòtú.
Ẹ ṣé, mo dúpẹ́, màmá wa Evangelist Olúwatóyìn Àṣùbíàró. Àwọn lẹgbọ́n tí wọ́n sọ̀rọ̀, àwọn ni ṣe treasurer wa ní Ìfẹ́lódùn, àwọn nìyẹn, àwọn ni wọ́n sọ̀rọ̀ tán yẹn. Ẹ ojú òní tì yẹn, ẹ̀ ní sọ̀rọ̀ tán lágbára tọlọ́run. Ẹ òun lẹ ti gbọ́ yẹn, nítorí pé ẹ kálọ̀n kọ́lọ̀n kó ṣàánú ni. Ìlérí tí ẹ̀ pọ̀, ìlérí pọ̀ lọ́dọ̀ àwọn ọmọ Ọ̀yọ́. Wọ́n máa ṣe, wọn ò ní ṣe ni kó jẹ́ kí awuyewuye yìí kó tiẹ̀ lọ́lẹ̀ náà. Àṣe Yorùbá Nation, wọ́n ní ká ṣe gbá, a máa pèsè ni, a máa mú ni, a máa dọlọ́ta, kó tiẹ̀ jẹ́ ó lọ́lẹ̀, kí á tiẹ̀ bomi àlàáfíà, kí olóyè gan kó sùn, kó sùn, kó hanrun. Wàhálà ẹnujọ́ mẹ́ta yìí pọ̀, kí Ọlọ́run kó ṣàánú. Tó lóye bá jẹ́ bàbá tó jẹ́ ẹ̀gbọ́n tó jọ́mọ yín, ṣé ẹ̀ máa ní kó máa káàkiri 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 báyìí? Ó ti pọ̀ jù. Apart from that, owó tó gẹ́ tó wà involved kò ń ṣe kékeré, kò ń ṣe kékeré lọ́wọ́lọ́wọ́ báyìí. So ẹ jẹ́ kí wọ́n tiẹ̀ farabalẹ̀. Owó wá kéré, tó ti yẹ, owó kéré, wàhálà ló pọ̀ jù. Ẹ jẹ́ ká kọ́kọ́ sinmi báyìí. Ẹ ṣé, mo dúpẹ́, màmá wa Aṣubiaró. Báyìí mo wá fẹ́ lọ sọ́dọ̀ màmá wa Ọláoyè. Mọ́mí Ọláoyè, nǹkan tí mo fẹ́ bi yín léèrè ni pé Ìbàdàn ni yín, ṣé wọ́n tiẹ̀ ti mọ́jọ́ tolúbàdàn? Torí yẹn gan-an ní Ìfẹ́lódùn a ṣèkìní aládùn alárinrin.
Mo kí yín, ẹ kú iṣẹ́, ẹ kú àkínṣe. Ọlọ́run bọ́ lọ́jọ́ òní àmúwadélẹ̀ lérí, kò ní jẹ́ kí ilẹ̀ Yorùbá kó di ti ẹni ẹlẹ́ni. Agbágbára lọ́wọ́ gbogbo àwọn alágbára tó ń fi agbára ní ilẹ̀ Yorùbá lára, á bá wa bójútù sí i, á dẹ̀ jẹ́ kó rọ̀ wá lọ́rùn, torí ọmọ aládé ni wá. So a kì í ọmọ ẹlẹ́ran wa kò gbọdọ̀ máa jẹ́gun. So Ọlọ́run á bá wa bójútù sí i, á dẹ̀ tọ́ wa sọ́nà lórí ẹ̀ bí yóò ṣe yanjú ẹ̀ fún wa, tí ó fi tùbà, tí ó fi tùṣẹ. Mo fàkókò yìí, mo fi kí gbogbo àwọn ọba wa pátápátá, mo kí gbogbo àwọn ọba wa láti mo kí gbogbo wọn pátápátá. Mo wá fi àkókò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ bàbá wa Aláàfin Ọ̀yọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín, bàbá wa Ọ̀wọ́adé, kábíyèsí, mo dúpẹ́ lọ́wọ́ yín, nítorí pé kí ni, àgbà máa ń gba nǹkan náà ni. Àdúpẹ́ wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ẹni ẹ̀ bínú, àdèmọ̀pẹ́ ẹ̀ ní bínú, nítorí pé kí ni, àgbà tí ò bínú wọn ni lọ́mọ rẹ̀ pọ̀ tó ṣe bí òwe. Ẹ má bínú sí mi. Mo wá fàkókò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọọ̀ni Ọ̀jájàtù. Ẹ ṣé, ẹ kú àmúmọ́ra, ẹ kú fẹ́ ẹ̀kọ́ tẹ́ ẹ tún kọ́ wa níjọ́ yẹn, bá tẹ̀ tí ń kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wú wa lórí, inú wa dùn.
Nítorí pé kí ni, ẹ gbà wá tọwọ́ tẹsẹ̀, ẹ wò pé ọmọ ẹni kò ṣeé lé dànù. Kò sí béèyàn bá bímọ mẹ́ta mẹ́rin, àárí kan nínú wọn tí ó mọ ṣèjàngbọ̀n. Bá a ṣe ṣèjàngbọ̀n tó, ẹ fà wá mọ́ra. A dúpẹ́ lọ́wọ́ yín, àmọ́ lóore. Ọlọ́run wà jẹ́ kẹ́ ẹ gùn lẹ́mìí lórí ìtẹ́ náà. Ọlọ́run ọba ọlọ́jọ́ òní yóò dẹ̀ yẹ kẹ́ ẹ kó wa dé ilẹ̀ lérí. Mo fàkókò ìdúpẹ́ lọ́wọ́ bàbá mi Bánjí Akíntóyè, Professor Bánjí Akíntóyè, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ porúkọ yín. Mo tún kí bàbá mi Májàsọ́lá Ìgbòho Òòṣà, owó bàbá Dámì, mo kí yín, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ akínṣe, ẹ kú iṣẹ́, mo kí yín, mo yìn yín, nítorí pé kí ni iṣẹ́ lẹ̀ ń ṣe pẹ̀lú gbogbo èrò tó ń wá ń bá yín àtàwọn tó ń bú yín àti gbogbo ẹ̀. Mo kí yín wípé ibi tí ẹ ní ó wù yín lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tó wù wá tá a fi ń tẹ̀lé yín, Ọlọ́run bọ́ lọ́jọ́ òní á mú wa débẹ̀, á rọ̀ fún wa. Mo wá fi àkókò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá. À ń fi àkókò yìí a fi ń pè yín fún bàbá wa ọba tuntun tí wọ́n fẹ́ gun orí ìtẹ́ ní next month. Mo ní láti confirm date yẹn dáadáa torí mi fẹ́ sọ pé ọjọ́ báyìí ni, ending of September ni wọ́n fẹ́ ṣe ìnáwó náà, wọ́n fẹ́ ṣe ìwúyè náà fún wọn. Ká fi àkókò yìí a fi pe gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹgbẹ́ Ìfẹ́ ló dùn, a pe gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà, gbogbo ẹ̀yin governors, a fẹ́ kẹ́ bá wa arrange bí gbogbo ọjọ́ yẹn bó ṣe máa loud, nítorí pé kí ni, ọmọ Yorùbá ni wá, bàbá ìbàbá dáadáa dẹ̀ ni wọ́n jẹ́ sí bàbá wa. So a fẹ́ ká fa akọyọ ní ọjọ́ náà láti lè dúró sí bàbá wa Abdulrasheed Ládọjà, tí mo fi tọwọ́tọwọ́ porúkọ wọn, kábíyèsí o. Ńjọ́ yẹn ọjọ́ tó máa dùn tó máa lárinrin ni. So àfàkókò yìí a fi pe ẹgbẹ́ Ìfẹ́ ló dùn, àwọn gbogbo àwọn governors àti gbogbo ẹgbẹ́ yòókù náà pátá, akíkanjú ni o, YSDM ní gbogbo ẹgbẹ́ pátá ò la pè pé kan bá wa dá sí i. Ọlọ́run ó dẹ̀ jẹ́ kí ọjọ́ náà kó dùn kó lárinrin. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ẹgbẹ́ Ìfẹ́ ló dùn fún akitiyan yín, fún gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe látijọ́ yìí, tẹ́ ẹ̀ jẹ́ kó sú yín, tẹ́ ẹ̀ jẹ́ kó rẹ̀ yín, tẹ́ ẹ dúró gbẹngbẹng tí olórí wa bàbá wa ṣe Májàsọ́lá Ìgbòho Òòṣà. Kí Ọlọ́run kó jẹ́ kí gbogbo wa kó jẹ́ ká bára wa jìnnà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alábòjútó náà, ó bẹ̀rẹ̀ látòrí màmá wa Ájì Àkúnyàrá, àwọn alámòjútó ìyá mẹ́tò, mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo wá fi àkókò yìí mo fi kí bàbá wa Alágbàlá, iṣẹ́ lẹ̀ ń ṣe, Ọlọ́run ọba ọlọ́jọ́ òní á túbọ̀ gbé iṣẹ́ náà fúyẹ́ fún yín. Mo fi àkókò yìí náà kí màmá wa Ìgè Àdùbí Kentus, ẹ kú iṣẹ́, obìnrin bí ọkùnrin, ẹ kú iṣẹ́, ẹ kú àkínṣe. Mo dẹ̀ fi gbogbo àkókò yìí mo fi kí gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa tó jẹ́ wípé wọ́n ń jẹ́ kó sú wọn lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Màmá wa Khadijat Jagun, màmá wa ọba obìnrin, mo kí yín. Àwọn aládékojú, mo kí yín, ẹ kú iṣẹ́ màmá, Ọlọ́run á jẹ́ kó máa ju yín ṣe o. So mo fàkókò yìí mo fi kí gbogbo world media. Mo wá tún fàkókò yìí bẹ̀ world media, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sọ̀rọ̀ dáadáa, ẹ bá wa pe gbogbo, ẹ pe meeting gbogbo world media, gbogbo medias, ẹ bá wa dá sọ̀rọ̀, ẹ pa ọwọ́ pọ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ pa ọwọ́ pọ̀. Àwọn medias yòókù tó jẹ́ pé wọ́n sínú world media, ẹ join kẹ́ ẹ pa ọwọ́ pọ̀. Ọmọ Yorùbá ni gbogbo wa, Ọlọ́run á mú gbogbo wa délẹ̀ lérí. Ẹ ṣé olóòtú, màá fi àkókò yìí àfi dúró ná.
Ẹ ṣé, ẹ ṣeun gan-an, a dúpẹ́ màmá wa Tóyìn Ọláoyè Táíwò, wọn ni wọ́n bá wa sọ̀rọ̀ tán yẹn. Ẹ àsìkò yìí tá à ń sọ̀rọ̀, màmá wa bàbá wa kan wọlé. Ẹ bàbá Èkìtì, ẹ káàbọ̀, a kí yín, ẹ káàbọ̀ sí orí ètò wa. Bàbá wa Prince Albert Olúṣọlá Àyànfẹ́ Elédùmarè owó ní fáàrí, tí ẹ bá wà ńbẹ̀, ẹ bá wa gbóhùn sókè kí ẹ bá wa bá ọmọ Ọ̀yọ́ sọ̀rọ̀ fún ìṣẹ́jú kan sí méjì. Ó yẹ gbóhùn sókè bàbá mi, mò ń gbọ́ yín o.
Ẹ kálẹ́ ò, ṣé ń gbọ́ mi nílé?
Bẹ́ẹ̀ ni.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín kèrèkètè.
A kí gbogbo ilé wa, ẹ kú ìjókòó ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ kú kalẹ̀ o. Ẹ kú ìfọmọnìyàn ṣe o, ẹ kú àmójútó ohun tá a gbé dání wípé ó ti di ìtẹ́wọ́gbà. Ṣé wá rí i wípé ibi tá à ń lọ òjì, ibi tá à ń yà ló pọ̀ o. Alálẹ̀ àmúwadébẹ̀ láyọ̀ àtàlàáfíà láìpẹ́ láì jìnnà mọ́. Ṣe rí i, kò sí bá a ṣe lè mọ́ rìn o, kórí má mì.
Bẹ́ẹ̀ni.
Kò sí bá a ṣe lè mọ̀ ọ́ ṣe. Àwọn àtẹnudẹ̀ máa ń jà o, àmọ́ ni o, wọ́n máa ń jà, ṣùgbọ́n bọ́n ṣe máa ń parí ẹ̀ kò yé ẹnìkankan bọ́n ṣe máa ń parí ẹ̀, because tí eyín bá gé ahọ́n jẹ, ìjà ni o. Tó bá gé ahọ́n jẹ nígbà míì, ó máa lérè kété tó máa wú, ìjà yẹn lágbára, ṣùgbọ́n wọ́n máa ń parí ẹ̀ amicably láàrin ara wọn, tẹ́nìkan kò kí bá wọn dá sí i. Ṣe rí ọmọ ìyá méjì gan pàápàá, wọ́n máa ń jà, because tá a bá wọnúlé, tá a bá bẹ́ẹ̀rìn jáde, àtọ̀ra wa jẹ ni. Ṣùgbọ́n tá a bá wọlé, tá a fa ojú ro, o ò lè bá mi sọ yẹn lágbájá, o ò lè ṣe yẹn sí mi lágbájá, wọ́n ti sọ ọ̀rọ̀ dórí gbì, wọ́n ti sọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀ fúnra wọn. Ìyá mi Kentos, mo kì í ájì Akwinara, ẹ kú ìgbà gbogbo, ẹ kú ìgbà gbogbo, mo kí yín gidi gan ni, torí gbogbo activities ní bẹ́ẹ̀ ṣe ń lọlé tẹ́ ń bọ̀, gbogbo ẹ̀ náà là ń rí. Èdùmàrè á máa pẹ̀lú wa. Wọ́n lẹ́yẹ kì í fò kó forí sọgi, á ní forí sọgi o, láṣẹ Èdùmàrè, láṣẹ lọ́lá Ọlọ́run, á ní gbé sọnù bí òṣè ibi ọmọ. Ẹ ṣé gan ni.
Àmín Ọlọ́run.
Really appreciate your effort.
Ẹ ṣé sà.
Ṣe rí ọ̀rọ̀ àwọn ọmọ Ọ̀yọ́, ó sọ sí ni lẹ́nu, ó gbuyọ̀ sí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti ń gbà ṣàkóso.
Ẹ ṣé sà.
Lẹ́ni eléni yìí tó wá pẹ́ wà lórí social Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá, a máa mú àpò nǹkan bẹ́ẹ̀ o, àpò nǹkan gidi gan bẹ́ẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run gbà ṣàkóso.
A dúpẹ́.
A dúpẹ́, a gbọ́dọ̀ máa wá, a tún gbọ́dọ̀ máa wá àwàsẹ́yìn mọ́, iwájú iwájú òun lọ̀pẹ́ ibi títí wa máa lọ.
Ọ̀pọ̀ ẹ̀bì tí ń ré sí o.
Láṣẹ Èdùmàrè, iwájú iwájú la máa lọ lágbọ́rọ̀ lọ́ọ̀ba. Olóyè ti yanjú ọ̀rọ̀, ó ti ṣe ìtúbá fáwọn tó yẹ kó túbá fún, ó ti olóyè tẹ̀ ti gbé, ó ti try, because ó kọ̀ kù sí wípé ẹdun olóyè tún jáde, ó tún ní pé ká fi ọ̀gbẹ́ni Funny Thinkers yẹn kọ́, wípé ká dáríjì, pé Funny Thinkers náà kọ́, ó ti bẹ olóyè, ó ti bẹ olóyè, ó fẹnu ẹ̀gbọ́lẹ̀, ó bẹ olóyè. Ẹ wò, ẹ jẹ́ ká move forward, ẹ jẹ́ ká move forward. Ó ṣe Yorùbá ni, ó ṣe Oòduà ni, àwọn ọmọ Ọ̀yọ́, àwọn náà wọ́n ti jáde gidi gan, àwọn náà ti jáde tó sọ pé tó gbogbo ẹ máa wò kí gbogbo tó sọ yẹn kì í ṣe Aláàfin Ọ̀yọ́ ló rán wọn o. Aláàfin Ọ̀yọ́ ò pè wọ́n wípé kán kúrò nínú movement yìí o.
Bàbá yìí ò sọ bẹ́ẹ̀.
Ẹ máa rí pé ibi tí atúnlùṣe wà, ibẹ̀ ni abàlújẹ́ wà o, ibẹ̀ labàlújẹ́ wà. Àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé níta gbé dání kò ní wọ́n lára bákan bákan, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Èdùmàrè ti gbà ṣàkóso, Èdùmàrè ti gbà ṣàkóso. Ìta bá fẹ́ ṣe bẹ́ẹ̀, gbogbo ọ̀nà náà ni àwọn olùwà ní wọnú gbẹ́, ojú ọ̀nà náà wọn la máa wà láṣẹ Èdùmàrè. Lẹ́ẹ̀kan sí, àwọn ọmọ Ọ̀yọ́ wọ́n ti túbá, wọ́n dẹ̀ ti sọ pé àwọn ti padà wálé náà o. Lóòótọ́ nǹkan tí ọmọ borí owó sọ lákọ̀ọ́kọ́ tẹ́lẹ̀, èmi náà fara mọ́, ṣùgbọ́n ibi tó lóye bá lọ, ibẹ̀ lèmi náà ń lọ o. Ibi tó lóye bá lọ, ibẹ̀ lèmi ń lọ gẹ́gẹ́ bí ẹnìkan. Tó bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé, mo kí gbogbo lé o, mo kí wa o.
Ẹ ṣeun gan bàbá wa owó ní fáàrí àyànfẹ́ Elédùmarè, ẹ ṣé, ojú òní tì yín o. Báyìí bàbá wa, bàbá Èkìtì, tẹ bá wà ńbẹ̀, ẹ bá wa gbóhùn sókè kẹ́ ẹ kí gbogbo ọmọ Yorùbá fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe, kí ẹ dẹ̀ wá ṣe kí ni, kẹ́ ẹ wá bá wa bá ọmọ Ọ̀yọ́ náà, kẹ́ tún bá wa bá wọn sọ̀rọ̀. Wọ́n ní wọ́n ti jèbùrẹ́, wọ́n ti gbẹ́bẹ̀. Ẹ bá gbóhùn sókè bàbá Èkìtì. Ẹ̀yẹ má ṣe bí ọmọ borí owó o, kẹ́ ẹ tún máa bá a sọ sórí àti gbogbo nǹkan o. Bàbá Èkìtì, tẹ bá wà ńbẹ̀, ẹ bá gbóhùn sókè. Ẹ̀bẹ̀ ni mo ní kẹ́ ẹ bẹ̀ o. Ẹ ṣé, ẹ gbóhùn sókè bàbá Èkìtì. Ṣé wà ńbẹ̀ bàbá Èkìtì? Ṣé wà ńbẹ̀ àbẹ́ ti sùn? Ṣé ẹ̀ ń gbọ́ mi bàbá Èkìtì, àbẹ́ ti sùn? Bàbá lẹ́kìtì, Ẹ wà lórí Zoom, mò ń wò yín lórí Zoom. Ṣé ẹ ti sùn ní abẹ́ wà ń bẹ̀? Òkú burú. Tí ẹ bá ti sùn, ẹ jí láyọ̀ àtàlàáfíà.
No, voice wọn ò sí mbẹ̀, wọn wọlé.
Ó dà pé network Network ni mo ti rí, mo ti rí.
Network wọn wọlé ẹ.
Bẹ́ẹ̀ ni, network wọn ni. Kò burú, tí network yín bá padà, ẹ gbóhùn sókè at any time bẹ́ẹ̀ bá ń gbọ́ mi. Báyìí, tí ẹ bá ń gbọ́ wa ní àtòrí Yorùbá World Media, òun náà ni a wà tí a ti ń ṣe kí ni, tí a ti ń tẹ̀. Ah, bàbá lẹ́kìtì, baálé Èkìtì, ẹ gbóhùn sókè o. Baálé Èkìtì Ìgbòho, ẹ gbóhùn sókè, mò ń gbọ́ yín.
Ẹ jèrè, ẹ tún fi rèé jẹ̀kọ. Mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi, mo kí gbogbo ọmọ kóòtù òjíire, ọmọ odò tó dá ìwà, pé Ọlọ́run tó wà pẹ̀lú wa kò ní padà lẹ́yìn wa. Ẹ kú gbogbo ìrìn àjò tí ẹ̀ ń rìn káàkiri lórí ọ̀rọ̀ àwa ọmọ kóòtù òjíire, pé ojú ò ní tì yín o. Ọ̀nà ò ní digbó mọ́ yín lọ́wọ́ láṣẹ Olódùmarè. Àṣeyè lálákànmí ṣe pé eléyìí tá a wọnú ẹ̀ yìí, bí Ọlọ́run ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ láàyè, àṣeyè la máa ṣe. Ojú yìí ti ná alẹ́, ojú ò ní ti ẹnìkankan nínú wa, àgbàrá yìí fòkòtò, ìrì ayé ẹnìkankan wa ò ní fò wá o láṣẹ Olódùmarè. Ẹni kí n gbọ́ ọmọ Ọ̀yọ́ mọ̀ràn, ẹ má jẹ́ ń gbà wọ́n mọ̀ràn o. Tí n bá gbà wọ́n mọ̀ràn yóò dìjà o, torí inú tì ń bí mi lọ́wọ́.
Ẹ má gbà wọ́n mọ̀ràn bẹ́ẹ̀ ṣe kí ọmọ Yorùbá yóò ti dáa.
Ẹ̀já
Bẹ́ẹ̀ bá ti gbé jà wá, ẹ̀yìn àti bàbá ọmọ borí owó, kì í ṣèjà là fẹ́ jà bí ìbáyìí.
Ilẹ̀ àwa náà ò fẹ́ jà, àwa náà ò fẹ́ jà, àwa náà ò fẹ́ jà. Torí
Wọ́n ti jèbù rẹ̀, kọ́lọ̀ ń jẹ́ kó tẹ̀síwájú bẹ́ẹ̀. Ẹ ní comment section, àwọn náà kúkú ń dá sí fún wa ní comment section bẹ́ẹ̀. Mo ń gbọ́ yín, bàbá mi.
Gbogbo wa la mọ̀ pé Nàìjíríà ń gbá màmá wa lórí, àwọn ènìyàn wa tán ń pa ní Ìgbómìnà. Èyí mérò tó yẹ ìyẹn ló yẹ kí gbogbo wa ó mú gbọ́. Ọba kan sọ̀rọ̀ ní pálásì bàbá wa Onírìṣà, bóyá ọ̀pọ̀lọpọ̀ nínú wa ò gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa.
Ó bá ń gbé sókè.
Bí wọ́n bá gbọ́ pé Sunday Ìgbòho wọ̀lú láì tí ìwọ́nú gbó pẹ̀lú wọn, ó lé inú gbó wa máa dá.
Bẹ́ẹ̀ni,
pé òkú yẹn ló yẹ kí gbogbo wa máa ro. So lágbájá tẹ̀mí mọ́lẹ̀, tàmẹ̀dù tẹ̀mí mọ́lẹ̀, ajá àpò tó báyà ní tẹ́ra wa mọ́lẹ̀ ni. Ẹ pé ènìyàn kiri àìpọ́ ọmọládé ládé.
Wọ́n ti ẹ̀ fún mi pọnpọn pọn, gbogbo apá mi ló sì ń ro mí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n máa báyọ̀ kọjá pọ̀ fún mi.
Kéèyàn wá kiri àìpọ́
Ta ló rán mi lọ́bẹ̀?
Ọmọládé ládé ládé aláàfin ò ládé adé aládègún làgbà fáláàfin ọmọ aládé ṣẹṣẹ fún ó wá di ọ̀ràn.
Kí ẹ wá di nǹkan.
Ẹ wo, á dára fún gbogbo wa, ó dára bọ́n ṣe padà o, ó dára bọ́n ṣe padà. Ẹ àníṣerú ẹgbẹ́ o, ẹ ṣé gan.
Àmín, àmín, ẹ ṣeun gan bàbá mi lẹ́kìtì, ẹ̀yin tí ẹ ṣe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ bàbá ọmọ borí owó tó bá ti sọ báyìí, wọ́n á tún gbé wọn, wọ́n á tún ẹ má ẹ wò. Ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá ọmọ borí owó náà padà jèbù rẹ ni o. Ẹ kọ́lọ́hún kó ṣàánú wa.
Kálẹ́, mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi gbogbo tá a jọ wà lórí ètò láṣàlẹ̀, mo kí gbogbo wa. A kú iṣẹ́ ìlú, lágbára Ọlọ́run, ojú òní tì wá, a ní fi eléyìí ṣàṣemọ. Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin bàbá wa tẹ́ ń gbọ́ wa náà, mo kí gbogbo yín. Àtẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ wa lọ́wọ́, àtẹ̀yin tẹ́ ẹ tún sì máa bá wa wò ó, mo kí yín, ẹ ṣé adúpẹ́. A ní ṣàṣetì o, lágbára Olódùmarè, àṣeyọrí la máa ṣe. Mo wá rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ètò yìí ẹ bá wa pín, ẹ bá wa like, kẹ́ bá wa love, kẹ́ ẹ bá wa pín kó délé kó dóko, torí ọ̀rọ̀ tó pàtàkì tó kàǹkà lọ̀rọ̀ tá a fẹ́ fi ṣètò lálẹ́. Ẹ ṣé gbogbo ilé, adúpẹ́ o, àṣàṣeyọrí, ẹ máa bá wa ká lọ.
Ẹ ṣé, mo dúpẹ́ màmá wa Àṣeyọrí TV, òun náà ni ẹgbóhùn wọn tọ́ yẹn. Bẹ́ẹ̀ ni màá tún wá pe màmá wa Kẹ́hìndé Ìgè Àdùbí tó jẹ́ vice president Ìfẹ́lódùn. Ẹ bá mi gbóhùn sókè, kẹ́ bá mi kí gbogbo ilé. Ẹ ṣé. Ẹ káàbọ̀ bàbá wa Ọlábọ̀dé owó ní fáàrí àríyìn o, ẹ káàbọ̀.
Ẹ ṣeun olóòtú. Mo kí gbogbo àgbààgbà ní orígun mẹ́rin àgbáńláyé. Mo ṣe ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo ibi tá a bá wà. Mo ṣe bá Olódùmarè, mo ṣe bá gbogbo àwa jùní lọ. Mo kí gbogbo àwa World media tá a wà nínú ilé, tá a wà níkàlẹ̀ níbí, àti gbogbo Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá pátápátá ní tilé toko. Àwọn ìyá wa tí wọ́n wà níkàlẹ̀, mo kí yín pé a kú ètò, a kú iṣẹ́ ìlú, a kú ìfẹ́ ìran, a kú ìfẹ́ ilẹ̀ àti ìran tí Olódùmarè dá wa sí. Ẹ ṣeun gan ni olóòtú. Èmi náà ní Kẹ́hìndé Àbẹ̀bí Gàdúbí Kentos. Ẹ ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀wọ́ tí màmá wa tí wọ́n sọ̀rọ̀ tán yẹn, àwọn náà ni vice president Ìfẹ́lódùn tó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Tí ẹ bá gbọ́ gbogbo bí a ṣe ń lọ tá à ń bọ̀ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho àti security ilẹ̀ Yorùbá tá à ń lọ láti Ọ̀yọ́ títí dé Ifẹ̀ káàkiri káàkiri, ọ̀wọ́n Ìfẹ́lódùn náà lọ́wọ́ àbẹ̀ màmá wa vice president Ìfẹ́lódùn, ọ̀wọ́n náà lẹ́gbẹ́ ọ̀hún wọn yẹn. Bẹ́ẹ̀ ni à ń retí ohun èèyàn pàtàkì méjì tí wọ́n máa wọlé. Tí wọ́n bá wọlé, à jẹ́ kí ẹ mọ̀ pọ́n wà nínú ilé. Báyìí ẹ ti gbọ́ tí olóyè tí wọ́n lọ sí Ifẹ̀, a dẹ̀ ti pè ní àwọn Ìfẹ́lódùn, wọ́n wá láti wá dúpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá tí wọ́n dìde nílé lóko tí wọ́n lọ sí Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ tí wọ́n lọ kí ọ̀wọ́n ọba wa ń bẹ̀. A dẹ̀ ti rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀hún, bí wọ́n ṣe sọ síbí, bí wọ́n ṣe sọ sọ́hún. Lẹ́yìn ìgbà tá a ṣètò tán níjọ́ Sunday yẹn náà ni a bẹ̀rẹ̀ sí gbọ́ awuyewuye ọ̀wọ́n Ọ̀yọ́ tí wọ́n ń gbé síwájú, tí wọ́n ń gbé sẹ́yìn, tó ní olóyè sọgbá, olóyè sàwo, olóyè nǹkan tí olóyè dẹ̀ sọ oríkì ni. Èmi ò mọ̀ pé ká tún kira ẹni lóríkì ó tún jẹ́ṣẹ̀. Tèmi bá kira mi ní ìsìn, oríṣiríṣi èébú ló máa wà ń bẹ̀, èyí tó bú mi, èyí tó tún takò àwọn èèyàn. Oríkì èèyàn kò sí, kì í ṣe nǹkan tí èèyàn kàn ń rọ, téèyàn ń rọ tó ń sọ. Oríkì tí oríkì tó ti wà nídìílé tí wọ́n fi ń kìyàn ni, kò sí bá a ṣe lè ṣe. Irú àwa nísìn, wọn á ní ọmọ ewu ṣara lóló kò rọkọ fẹ́, a sọ bẹ́ẹ̀ lọ́dọ̀ wa. Nígbà tá a máa yí abáwò lè ṣe máa dáwọ̀ ọmọ olú ṣara ọmọ ewu ìrọ́kọfẹ́ abùrẹ́wà nọ̀gà, bí bàbá mi ṣe wá wọ́n ṣe wá yí nìyẹn. Bọ̀ nínú oríkì wa, wọn á ní ọmọ ewu ṣara lóló kò rọ́kọ fẹ́. Ẹ wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Bàbá tèmi lóyún tó ní ọmọ ewu ò tí ì rọ́kọ fẹ́, abùrẹ́wà nọ̀gà lọ́ fi wá yí bẹ́ẹ̀. Oríkì ìdílé ó jẹ́ nǹkan tó yẹ pé ó máa ń roni, téèyàn dẹ̀ máa ń sọ wípé à oríkì mi, oríkì báwo lè ṣe máa kíra kíra ẹ̀ tó máa wá kíra ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Bàbá mi yọ kúrò fún wa nítorí obìnrin ló pọ̀ jù náà bàbá tèmi. Ká máa wà rọ́kọ fẹ́ rí pé wàhálà dé. Bàbá yá mú wọn ya pákéjì ẹ̀ padà, wọn ya gbé lódìndí. So oríkì ẹni á máa roni, tó bá dẹ̀ ń kíyàn orí èèyàn á máa wú, téèyàn bá ń kiri ẹ̀ gan orí àwú, inú àdùn. Gbogbo nǹkan tó ṣolóyè níjọ́ yẹn náà nìyẹn. Ṣùgbọ́n gbà tó máa gbé síwájú, tó máa gbé sẹ́yìn, ẹ̀rí ibi tó gbé sí, débi pé di èní di alẹ́ ìní ni àwọn màmá kan pè mí, kò tí ì pé wọ́n na wà tí àwọn ọmọ mi kan pè mí tán ní hà ájíà ájíà Queen Ara, ṣé ẹ tún ti gbọ́ nǹkan tí àwọn ará Ọ̀yọ́ sọ? Mélòó la fẹ́ tẹ̀lé? Débi-débi àwọn tó jẹ́ tiwa gan pàápàá tó wà nínú ẹgbẹ́ Ìfẹ́lódùn tọ́nà sọ pé olóyè nìkan máa kábíyèsí ọba Ọ̀yọ́, igbákejì òrìṣà, wọ́n ní kọ́hún má ṣe Yorùbá Nation mọ́ o, wọ́n ní kọ́hún kúrò lẹ́gbẹ́ Ìfẹ́lódùn, wọ́n ní kọ́hún ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà tá a ṣèwádìí, ọmọlúàbí ni bàbá wa, kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtò pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kódò kíni, kẹ̀sìn ó jókòó pẹ́. Ọmọlúàbí ni wọ́n, wọn ò tiẹ̀ sọ nǹkan tó jọ bẹ́ẹ̀, wọn ò sọ nǹkan tó jọ bẹ́ẹ̀. Àwọn ìkan nínú àwọn mídíà ló lọ pe bàbá yìí, ló sọ wípé ẹ̀rí nǹkan tá a gbọ́. Ìkan nínú àwọn mídíà ló lọ sẹ́ǹdì nǹkan sí bàbá yìí pé ẹ wo nǹkan tó lóye sọ. Bàbá ò dẹ̀ fi ṣèbínú, torí àgbà tí ò bínú lọmọ ẹ̀ ń pọ̀ jọjọ. A dẹ̀ ti ṣe mítìn lórí ẹ̀. Olóyè ti jáde, aago 2 lólóyè dé Kútọ́nù níjọ́ tá à ń sọ yìí. Síbẹ̀síbẹ̀ wọn àtọ̀ ti gbọ́ lọ́nà, wọ́n tún jáde, wọ́n sọ̀rọ̀ lé lórí.
Wípé láyéláyé òun ṣe máa bú bàbá ọ̀wọ́n, ọmọ aládìkún lọ̀wọ́n, ìlà ló wà lẹ́ẹ̀kẹ́ ọ̀wọ́n yìí, ṣọ́wọ́n fẹ́ ṣe kí wọ́n ṣe máa bú wọn, wọ́n ṣe máa ń kí ọ̀wọ́n ní kó má bínú tó bá rí bẹ́ẹ̀. Lẹ́yìn lẹ́la gbogbo awuyewuye yẹn, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run ti paná ẹ̀, àti rí nǹkan tí a fẹ́ ṣe sí i, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe, ojú òde ní tiwa. Mama Kentus Ìgàdùbí, mo fẹ́ kí ẹ bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ẹ ṣe bá mi gbóhùn sókè.
Ẹ ṣé gan ni ìyá wa, ìyá mi Ajia Queen Ara. Ẹ kú gbìyànjú, ẹ kú iṣẹ́ ìlú, ẹ kú kó lè dáa fún gbogbo àwa ọmọ òtù tá à ń jẹ́ Yorùbá lónìí. Ilé àtọ̀nà tiyín àti tiwa kò ní bàjẹ́ láéláé. Táyé bá ń jáyé, ẹnìkan làwa náà ó máa pè, igba ẹni ni ó máa dúró láti ṣe wá lóore lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí gbogbo wa níkàlẹ̀. Lórí ọ̀rọ̀ tí ìyá mi Ajia Queen Ara mú ẹnu báyìí, ọ̀rọ̀ ńlá ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀, a dúpẹ́ lọ́wọ́ ọba tó láyé, a dúpẹ́ wípé Ọlọ́run ti Olódùmarè, ọba tó ní gbogbo ẹ̀yà wa tó lórígun mẹ́rin ilẹ̀ Yorùbá, ó ti gbàkóso ọ̀rọ̀ yìí. Ẹ fẹ̀kàn tẹ́lẹ̀ bàbá wa kábíyèsí o, àforíbalẹ̀ fún orí adé, ọba Abdulhakeem Ọ̀wọ́adé, Aláàfin àrólé Ṣàngó, Aláàfin of Ọ̀yọ́. Ẹ kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ó dókinni. Ẹ bàbá wa ò bínú, torí pàwa mọ̀ pé bàbá ò ní bínú sáwa ọmọ. Olólùfẹ́ àlàáfíà sì ni bàbá wa. Ṣùgbọ́n àwọn èèyàn wa, àwa ọmọ Ọ̀yọ́, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ la fẹ́ bẹ̀ yín. Gbogbo ohun tí bàbá wa olóyè Ìgbòho Òòṣà tẹ́ ẹ rò bọ́ fi sọ̀rọ̀ tó fi tàbùkù bá ilẹ̀, bá ìtẹ́ Ọ̀yọ́, tí bàbá wa sì ti jáde fúnra wọn sọ wípé kò jọra wọn o, àwọn ò lè tàbùkù bá ìtẹ́ Ọ̀yọ́. Ṣùgbọ́n inú bàbá wa olóyè dùn láti wọ Ilé Ifẹ̀ lẹ́yìn ọdún gbọgbọrọ sẹ́yìn. Òun ni bàbá wa ṣe ń wò ó pé Ọ̀yọ́ tí mo ti wá, gẹ́gẹ́ bá ti mọ̀ pé Ọ̀yọ́ Ìgbòho ni bàbá wa tó papọ̀ mọ́ Ọ̀yọ́ State lónìí. Ọ̀yọ́ tí mo ti wá, kódà nínú ilé àwọn bàbá tiwa tó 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 tá tá tí wọ́n ti ń jọba pàápàá, àwọn bàbá mi náà ní ń bẹ̀. Ọmọládé ládé ládé Aláàfin ọ̀ládé adé aládìkùn òun la gbà fáláàfin. Oríkì ni ẹ̀yin ọmọ Ọ̀yọ́, àwa ọmọ Ọ̀yọ́, oríkì ni. Bó bá ṣe lè wù kán ṣe sọ lóòótọ́, gẹ́gẹ́ bí ìpàdé ṣe wáyé lóríṣiríṣi lórí ẹ̀ tí a ṣe rí ọ̀rọ̀ yẹn, bí wọ́n ṣe lo èdè yẹn pàdé àwọn bàbá mi, pé wọn ò lè kọ, wọn ò lè sọ pé tàwọn bàbá mi báwo. Ẹ̀yin èèyàn wa, èdè ni ìgbé ọ̀rọ̀ náà sí èdè òun ló yàtọ̀. Adé aládìkún la gbà fáláàfin náà ni wọ́n mìn tí kò dẹ̀ rújú. Ẹ jọ̀ọ́, bó bá ṣe lè wù ẹnikẹ́ni tó wá bí nínú abẹ̀wá, torí pé àwọn ajogun, àwọn tó ń gbalé-gbalẹ̀ tó ń lé àwọn èèyàn wa kúrò ní ilé àti ọ̀nà wọn, fíléèjì wọn àti community wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn ò ní béèrè bóyá ọmọ Yorùbá ní ẹ́, bóyá ọmọ aládìkún ní ẹ́, bóyá ọmọ Ọ̀rúnmìlà ní ẹ́, bóyá ọmọ Ṣàngó ní ẹ́, bóyá ọmọ Ọ̀rànfẹ̀ onílé iná ní ẹ́, bóyá ọmọ àwa ọmọ Ọbàtálá, Ọbàtá àṣà, ọba takuntakun pàápàá ní ẹ́, kó tó di pé wọ́n pitú ọwọ́ wọn fún ẹni tó bá bá ní community tí wọ́n fẹ́ raid. Wọn kò sì sẹ́ni tó lẹ Yorùbá ní mí tàbí ọmọ Odùduwà ní mí síwájú orí o. Ṣùgbọ́n àwọn bàbá ńlá kù bàbá wa tí wọ́n ń jẹ́ Òtù, tí wọ́n ń jẹ́ Èkìtì, tí wọ́n ń jẹ́ Ẹ̀gbá, tí wọ́n ń jẹ́ àwọn gbogbo wọn ń jẹ́ Ọ̀yọ́, àwọn ló pawọ́pọ̀ ni wọ́n gbà láti máa jẹ́ Yorùbá lónìí tí àwa fi bá Yorùbá lónìí. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sinmẹ̀dọ̀, ẹ jẹ́ ká fi fọwọ́sowọ́pọ̀ àti ìfẹ́ ká fi ṣe o. Bàbá wa olóyè Ìgbòho Òòṣà, gẹ́gẹ́ bó tún ṣe sáré jáde Bó ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn tán debunk ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, tán jẹ́ òtútù. Wọn ò ní ìdí kankan láti fi tàpá sí ìbẹ̀rẹ̀ wọn tó jẹ́ Ọ̀yọ́, tó jẹ́ ìtẹ́ àrólé Ṣàngó. Wọn ò ní ìdí o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fọwọ́ wọnú abẹ gbogbo wa, abẹ gbogbo yín. Alálàáfíà dẹ̀ ni bàbá wa Ọ̀wọ́adé, ọba tó fẹ́ àlàáfíà nílùú ni. Ká tún wá dúpẹ́ lọ́wọ́ bàbá wa, kábíyèsí Ọ̀jájá the second, ọba Adéyẹyè, kábíyèsí o, Ọọ̀ni òrìṣà, olórí aládé. Akí bàbá náà kú ìwà àlàáfíà tí wọ́n wù, torí tí gbogbo wa bá rí for the past three ní ọdún 4, 5, 3, 2 sẹ́yìn, a rí i pé wọ́n drag bàbá náà lọ títí lórí media. Bẹ́ẹ̀ náà ni many people ń bú wọn. A fẹ́ gbalẹ̀, a fẹ́ bọ́ ṣe ń pa wá. Nígbà tó yá, kálukú ń fìkanra dọ́dọ̀ bàbá náà láti fi máa sọ̀rọ̀ sí wọn, ṣùgbọ́n bàbá náà ò bínú títí tá a fi lọ́ọ́lẹ̀ Ifẹ̀ yìí, tí Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá tá a fi ṣètò Ilé Ifẹ̀ yìí, tá a fi padà rí i pé àlàáfíà ni bàbá náà gbé dání. Bàbá náà ò bínú rárá ju pé wọ́n fẹ́ ètò ààbò kí wọ́n dẹ̀ ran ọmọ òòtù lọ́wọ́, ọmọ Yorùbá lọ́wọ́ lórí ilẹ̀ wa, pé kọ́ má gbé wanted sórí olóyè Ìgbòho, kí wọ́n dẹ̀ wá ètò ààbò, pé security ilẹ̀ àwọn, security ran àwọn ó jẹ àwọn lógún. Wọ́n gbé gbogbo ìbínú, wọ́n gbé tì wọ́n dànù pátápátá. Wọ́n fọ̀rọ̀ náà ṣe inú bíbí mi ò fi ṣẹ́ mi ràn ọ̀dọ̀ fùfù mi ò bẹ́ lọ́wọ́ ẹ̀, pé adẹ́tù làwọn pé abìwà pẹ̀lẹ́ òun ni bàbá wa kábíyèsí Ọ̀nìrìṣà. Kádé ó pẹ́ lórí bàbá. A dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan. Kódà bàbá ni yín sí wa, ẹ tún wá ń kọ́ àwa ọmọ yín ní ìwà ìrẹ̀lẹ̀, ẹ̀mí ìrẹ̀lẹ̀ tá a fi ní fa nǹkan ya, tá a ní da nǹkan rú, torí pé wọ́n jọ mí lójú púpọ̀ púpọ̀. Ìfẹ́ tí mo ní sí bàbá náà, bàbá kábíyèsí Ọ̀wọ́adé, ó tún lékenkà nígbà tí bàbá wa olóyè Ìgbòho lọ sí Ifẹ̀ yìí. Bí wọ́n ṣe gbà wá láàyè, bọ́n ṣe yẹ wá sí, tán pé àwọn ọba wọn, gbogbo ọba ìgbèríko pátápátá ni wọ́n pè, tí wọ́n fún wa láàyè. Ẹ wo bí èrò more than 200 people ni wọ́n gbà láàyè láti wọnú ààfin lọ, láti wọ palace, láti jókòó comfortably, láti dine and wine pẹ̀lú wọn. Kábíyèsí o, kádé ó pẹ́ lórí bàbá. Àwọn onílẹ̀ tẹ́ Odùduwà tẹ́ wà kò ní gbóná mọ́ yín dì í. Ẹ pẹ́, ẹ gbó, ẹ tọ́ lórí ìtẹ́ náà. Ẹ ṣeun bàbá fún ìfẹ́ tẹ́ fẹ́ fún ìran àwọn ọmọ aládé lónìí àti fún má pààrọ̀ mímọ́ eléyìí tá a bá dé ọ̀dọ̀ yín tẹ́ sì fọwọ́ gbà wá, tẹ́ gbà wá látara olóyè Ìfẹ́lódùn àpapọ̀, látara olóyè Ìgbòho Ṣàyí, wípé a fẹ́ sì kí orígun mẹ́rin ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ dẹ̀ gbà wá láyè láti wá sọ tẹnu wa. Ẹ ṣeun bàbá, tẹ́ ẹ tún wá dáríjì. Ah, bàbá wa dáríjì o. Olólùfẹ́ àlàáfíà ni wọ́n, olólùfẹ́ àlàáfíà. Ẹ ṣeun, àdúpẹ́. Gbogbo àwọn ọmọ kóòtù òjìrè pátá, gbogbo àwọn ọmọ òtún tá à ń jẹ́ Yorùbá lónìí, gbogbo wa pátá la appreciate yín bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, appreciate yín bàbá wa Aláàfin Ọ̀wọ́adé, appreciate yín bàbá wa Olúgbọ́n tilé gbọ́n, appreciate yín gbogbo bàbá wa Ọlọ́wọ̀, gbogbo àwọn bàbá bá wa, bàbá wa Aláké, appreciate yín o. Ẹ ṣeun, ẹ kú àìbínú, ẹ kú àgbà, ẹ kú ìfẹ́, ẹ kú ìfẹ́ ìlú, ẹ kú ìfẹ́ ìran wa. Ẹ ṣeun o. Appreciate gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin aládéládé wa pátá. Kódà gbogbo ẹ̀yin tẹ́tú ti ń wò ó pé ah, mo fẹ́ rí ọmọ mi olóyè Ìgbòho, mo fẹ́ rí ọmọ mi pé kó máa kó wá sọ́dọ̀ tiwa náà. Ẹ ṣé gbogbo ẹ̀yin bàbá wa, appreciate yín o. Àwa Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá tá a gbétò yìí kalẹ̀ látòrí president wa Gani Alábàlá títí dé gbogbo officials, dé gbogbo members pátá, à ń sọ wípé ẹ ṣeun. Àwọn media tá a wà lórí ẹ̀ yìí, wọ́n sọ wípé ẹ ṣeun, ẹ ṣeun, ẹ kú iṣẹ́ ìlú.
Ẹ kú ìgbìyànjú, ẹ kú ìfẹ́. World Media náà ń kí yín. Gbogbo abiyamọ obìnrin àgbáyé pátápátá là ń kí yín. Gbogbo ẹgbẹ́ pátápátápátá là ń kí yín o. Ẹ ṣeun gan ni ẹ̀yin bàbá wa, ẹ̀yin ládéládé, lóyè lóyè wa, fún ìgbàsílẹ̀. A wá fi eléyìí bẹ̀ yín wípé ìdí tí Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá ṣe gbé ètò yìí sílẹ̀, tí a gẹ́gẹ́ bí ẹgbẹ́ tí olóyè Ìgbòho dá sílẹ̀ nílẹ̀ Yorùbá, tí à ń dúró tì wọ́n, tí à ń bá wọn ṣe ètò ìjàǹgbara yìí, à ń bẹ̀ yín wípé fún olóyè Ìgbòho Òòṣà bá dé ọ̀dọ̀ yín, give us security, torí pé a mọ̀ pé ẹkùn ọkọ̀ Fúlàní ní Ìgbòho Òòṣà. Bí Fúlàní bá gbóhùn ẹ̀, àwọn Fúlàní panipani, darandaran, jínigbé jínigbé, gbalẹ́gbọ̀nà lọ́wọ́ ẹni. Bọ́ bá gbóhùn ẹ̀, a mọ̀ pé wọ́n ń sálùgbẹ́ ni. Ẹ jọ̀wọ́, ẹ bá wa wo security tá a gbé síwájú yín yìí, kẹ́ ẹ gbé fún olóyè Ìgbòho Òòṣà. Gbogbo ẹni tó máa, gbogbo ọ̀nà tá a máa fi manage wọn pátá ló wà nílẹ̀. A fẹ́ kẹ́ free olóyè Ìgbòho Òòṣà fún wa. A fẹ́ kẹ́ free wọn fún ìlú ilẹ̀ Yorùbá. A dẹ̀ fẹ́ kẹ́ fún wọn security yìí. Ẹ jọ̀wọ́, àwa ẹgbẹ́ Ìfẹ́lódùn là ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín. Eléyìí ní méjì yìí ní kẹ́ bá wa ṣe ní kíákíá, ní kọ́mọ́nkóbó, kó má pẹ́, torí pé a fẹ́ kán gbalẹ́gbalẹ̀ gboko lọ́wọ́ wa. A fẹ́ ká lè secure ara wa, ká lè defend ara wa. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ yín fún pé ẹ fọwọ́ ìfẹ́ gbà wá nígbà tá a wá ń bá yín sọ̀rọ̀. Ẹ ṣé gan ni o. Ẹ pẹ́ lórí ìtẹ́ bàbá yín, ẹ pẹ́ lórí ìtẹ́ àwọn alálẹ̀. Ẹ ìlú òde ní túmọ̀ yín lórí, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, àyíkáyídá wa ò ní di tẹlòmíì ní àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni. Èmi náà ni ọmọ yín Kẹ́hìndé Àbẹ̀bí Ìgè Àdùbí, Vice President Ìfẹ́lódùn àpapọ̀ ọmọ Yorùbá. Ẹ ṣeun.
Ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé, ojú òní tì yín. Báyìí màá pe bàbá wa Ọmọborí Owó, former vice president wa ní Yorùbá World Media. Bàbá wa Ọmọborí Owó, kí ni ẹ rí sí ọ̀rọ̀ tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní àárín lọ́dọ̀ ọmọ káàárọ̀ òjíire ní Ọ̀yọ́? Kí lẹ rí sí i? Kí lẹ lè bá a sọ sí i? Ẹ bá wa bá wọn sọ̀rọ̀ kó fọwọ́ wọ́nú. Nǹkan tí wọ́n ní olóyè Ìgbòho sọ kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, torí pé béèyàn bá ń sọ̀rọ̀ nígbà míì, Yorùbá jìn, ó kẹnu gan, torí wọ́n tún sọ̀rọ̀ débi pé wọ́n sọ wípé wọ́n ti lọ sọ́dọ̀ ọba kéékèèké, wọ́n wá wá sọ́dọ̀ àwọn ọba ńlá. Àwọn ọba ńlá, ọ̀wọ́n ó lè jẹ́ méjì, ó lè jẹ́ mẹ́ta. Ọ̀wọ́n tí wọ́n sọ, wọn ò sọ wípé ìwọ ọba. Òun ló ṣe jẹ́ pé tí a bá ń sọ̀rọ̀ sí Ọlọ́run, a máa sọ wípé ìwọ Ọlọ́run, torí pé Ọlọ́run ọba kò pé méjì. Wọ́n á ní ìwọ Ọlọ́run torí wọ́n fẹ́ lówó wọn fún wọn. Yorùbá jìn, Yorùbá kẹnu. So tí wọ́n bá sọ wípé wọ́n ti lọ sọ́dọ̀ àwọn ọba kéékèèké kó tó wá sọ́dọ̀ àwọn ọba ńlá, kí wọ́n má lérò wípé wọ́n fi hàn pé ọba Ọ̀yọ́ ọba kékeré ni, ọba Èkìtì, ọba Ifẹ̀ ọba ńlá ni. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, gbogbo ọba ládéládé, ọba pọ̀, ọba Ifẹ̀ ọba ńlá dẹ̀ ni wọ́n. So tó bá sọ pé wọ́n lọ sọ́dọ̀ ọba ńlá, kò míì pé gbogbo ibi tó ti lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọba kéékèèké ni wọ́n. Torí gbogbo ìjà àgbà yìí, ó jẹ́ kí mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ifẹ̀, bàbá wa Ọ̀ọ̀ni, nítorí pé ìjà àgbà yìí kò tọ́ sí wa mọ́ nílẹ̀ Yorùbá. Wọn kì í jà, àwọn Ìgbò kì í jà, àwọn Haúsá kì í jà. Ewu ni ìgbà ìjà àgbà nílẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kó wà àárín wa, torí wọ́n ti máa ń sọ bẹ́ẹ̀ náà pé tá a bá ti fẹ́ rí ojútùú nǹkan, ibẹ̀ ni Yorùbá tún máa tún á tún gbé mí wà. Àwọn tó ọ̀dẹ̀ darapọ̀ mọ́ wa láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kan tó ń sọ náà rèé, wọ́n á ní a kì í gbà fúnra wa, gbogbo wa la fẹ́ jọ̀gá, gbogbo wa la fẹ́ jó lórí, gbogbo wa ò dẹ̀ lè jó lórí, ẹnìkan ló máa jó lórí táwa tó kù máa tẹ̀lé. Ìyẹn la fi lè rọ́nà lọ. Bàbá wa Ọmọborí Owó, ẹ bá mi pẹ̀tù sọ́wọ́n ará Ọ̀yọ́ nínú, ẹ ṣe bá ń gbóhùn sókè.
Mo ṣeun, mo kí gbogbo ilé, mo dẹ̀ kí Ìfẹ́lódùn. Èmi
Àgbóhùn yín dáadáa, gbóhùn sókè dáadáa, ẹ ṣé.
Ṣé ń gbóhùn mi báyìí?
Ẹ ti ń gbóhùn mi?
À ń gbọ́ nísìn, à ń gbọ́ nísìn.
Bóyá èmi á gbìyànjú kí n yọ yẹ kó tẹ̀lé tó rẹ̀, bóyá èmi á gbìyànjú
Tí wọ́n lè kọjú mọ́ níbi tí mo wà yìí, torí wípé tẹ́ bá fi lé tèmi, Yorùbá ní pátápátá là á fọ́jú, kùtàkùtà là á dẹ́tẹ̀, ojú àfọ̀fọ̀ tán báyìí, ìjà ló máa ń dálẹ̀. Kí sì nìdí? Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò tá a ti rí wípé àwọn kan náà wọn ò ṣe ìfẹ́ lódùn mọ́. Wọ́n ní nítorí pé Olóyè Sunday Igboho sọ pé ọmọ aládìkún lòun, adé aládìkún la gbà fún Aláàfin.
Ẹ kú ètò.
Òwe yìí tàbí oríkì yìí, A lè yọ kúrò nínú ìtàn tó rọ̀ mọ́ Ọ̀yọ́, a sì lè yọ kúrò nínú ìtàn tó rọ̀ mọ́ àwọn aládìkún, torí pé adé wọn ni.
Ẹ kú ètò. Ẹ kú ètò, ẹ kú ètò.
Ó bí àwọn ará Ọ̀yọ́ Ọ̀wọ́ adé nínú torí pé oríkì tí wọ́n ń kì ní.
Ìgbòho ló ń kí yín o.
Ṣùgbọ́n tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn
Ẹ má bínú, olóyè Ìgbòho ti wọlé, ẹ káàbọ̀.
Tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ fídíò àti àwọn ìpè tí èmi ti gbà láti ìjẹrin, torí mo ṣe fídíò yẹn jẹta jẹrin, ẹ mo rí wípé kì í ṣe pé Olóyè Sunday Igboho ni wọ́n ń bínú sí, àfẹni tó bá kàn fẹ́ tara ẹ̀ lókù. Wọ́n ń bínú wípé ó parú òwe bẹ́ẹ̀ ní iwájú Ọọ̀ni, àbí ó parú àfihàn ó kí oríkì bẹ́ẹ̀ níwájú Ọọ̀ni. Mo wá fàṣẹ sọ fún gbogbo àwa tí a lè máa wò wá lónìí tàbí tá a máa gbọ́ wá lónìí. Mo ṣe program yẹn lórí program yìí pé tí wọ́n bá ń sọ ọba tó yẹ kó bínú láyé, Ifẹ̀ ni. Tí wọ́n bá ń sọ ìlú tó yẹ kó bínú láyé, Ilé Ifẹ̀ ni. Yorùbá sì ní ṣe àwò lọ́mọdé fi máa ń gba nǹkan lọ́wọ́ ọmọdé. Àkọ́kọ́, Olóyè Sunday Igboho ó tan mọ́ Ilé Ifẹ̀. Ìdílé wọn ní ìdílé ìyá tó ti wá, ìdílé Ilé Ifẹ̀ ni wọ́n tan mọ́ Ifẹ̀. Àwọn ni wọ́n máa ń lùlù fún Ọọ̀ni. Èkíní nìyẹn. Èkejì, Olóyè Sunday Igboho gbé Ilé Ifẹ̀, ìyá ẹ̀ tan mọ́ Ifẹ̀. Nígbà tó lè so Ilé Ifẹ̀ down, nígbà tí ìjà Mọdákẹ́kẹ́ ṣẹlẹ̀, Olóyè Sunday Igboho gbìjà Mọdákẹ́kẹ́ ni o, kò gbìjà lù yẹ o. Níbi tí ìyá ẹ̀ ti tàn, kò gbìjà wọn o, ó gbìjà Mọdákẹ́kẹ́. Àkọ́kọ́ lélẹ̀, ẹ̀sìn yẹn lé ní. Ẹ̀kejì, gbangba gbangba ó sọ pé Ọọ̀ni bọ́yọ̀ Ọọ̀ni yẹn. I play that video. Mo dẹ̀ sọ pé mi ò play video yìí láti fi yẹ̀yẹ́ Olóyè Sunday Igboho, àmọ́ láti lè mọ̀ wípé níṣe ni ọ̀rọ̀ máa ń sùn, ọ̀rọ̀ ò kì í kú ni. Pé nítorí Ìgbòho sàrà tó lè tí Ọọ̀ni jẹun, Aláàfin ló yẹ kó jẹ́. Ó sọ̀rọ̀ sí Ọọ̀ni, ṣùgbọ́n níbi tí ẹ ti mọ ọba ó ní wípé lẹ́yìn ìgbà tó lè Ìgbòho sọ̀rọ̀ sí Ọọ̀ni ìtàn, òun náà ni wọ́n ṣe ìpàdé tá a mọ̀ sí security summit, tí wọ́n ti ní kí olóyè kó appear lórí Zoom. Ọọ̀ni sọ fún olóyè pé ẹ bá mi pàtẹ́wọ́ fún Sunday Igboho. I have that video because we keep record. Kò ní pé torí pé Olóyè Sunday Igboho ti sọ̀rọ̀ sí òun, ó ti bú òun, kò ní pé kí wọ́n má pèsè security summit. Ó tún pọ́nlé níbẹ̀ lọ́jọ́ ibi tí ẹ ti mọ leaders lélẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, Olóyè Sunday Igboho tún wá dé Ilé Ifẹ̀. Mo rò pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ pátápátá, tá a bá ní parọ́ fúnra wa tán lẹ́kọ̀ọ́, ní gbogbo ààfin tẹ́ ti ń lọ, ààfin Ifẹ̀ ni wọ́n ti gbà ń láyé jù, ni wọ́n ti fààyè gbà wọ́n tún kódà wọ́n tún kólù, wọ́n tún kẹ́yẹ. Ọba tó wà ń bẹ̀ tí ọba tí Ọọ̀ni pè pé kó wá yẹ yín sí, kì í ṣe ọba mẹ́fà, kì í ṣe ọba méje mọ́. Àwọn ọba míì gan tún bá yín níbẹ̀ tí wọ́n kọsẹ̀ bá yín níbẹ̀. Ìyẹn la fi máa mọ tí wọ́n ń pè ní leadership. Leadership is about the tolerance, ká ní àfaradà, ká lè mójú kúrò. Àmọ́ èèyàn wá kí oríkì ara ẹ̀ gbogbo eléyìí, Ifẹ̀ ò pa wá láṣẹ wípé ẹ̀yin ọmọ Ifẹ̀ o, ẹ kú òun Yorùbá Nation o. Wọn à sọ rí nínú gbogbo nínú mítí ọmọ Ifẹ̀ tá à ń ṣe, wọn à ṣe mistake sọ rí wípé Olóyè Sunday Igboho máa bú Ọọ̀ni, ó yẹ kú òun Yorùbá Nation. Wọn à sọ rí, a gbà pé gbogbo alájọ ń jà fún kínní. Àmọ́ èèyàn wá kí oríkì ara ẹ̀ lásán, kì í ṣe pé ó sọ̀rọ̀ sí ọwọ́ adé o, ó kàn kí oríkì ẹ̀ lásán. Bàbá kan fara ya níbi pé ó ní pé ó ní bàbá kan sọ̀rọ̀ pé àtẹ̀rẹ̀ tí rí fídíò rí sọ pé Mr. Labi tán, mo sẹ́ni fídíò yẹn sínú ilé. Bàbá yẹn ní pé òun lè ṣe ní pé òun á ba ògùn ara Sunday Igboho jẹ́, òun á sì falẹ̀ àwọn ọ̀tá lọ́wọ́. Á wá yìí, níbo la ti débẹ̀? Níbo la ti débẹ̀ yẹn? Pé òun ó ba ògùn ara ẹ̀ jẹ́, òun ní lọ́wọ́ òun. Bàbá, èmi fi sọ fún yín o, ẹ ní nǹkan kan torí tẹ bá lóògùn lọ́wọ́ ni àwọn Fúlàní tí wọ́n ń pa yín ní Ìbàràpá, gbogbo wàhálà tó bá Sunday Igboho lónìí láti ìlú Ọ̀yọ́ ni o, látòrí ìlú Ọ̀yọ́ yìí náà ni.
Nígbà tẹ́ bá ní oògùn yẹn lọ́wọ́, tẹ́ ẹ̀ lè fi ran ọmọ kóòtù òjì lọ, àwọn Fúlàní sì ń pa ní lọ́yọ̀ọ́, wọ́n sì ń ṣe ilé ìsìlọ, ẹ̀ lóògùn fún wọn, ẹ lóògùn kẹ́ lọ fi gba Ìlọrin tí wọ́n gbà lọ́wọ́ yín ládùúgbò wàhálà tẹ́ kọ́ sí ìlú Ọ̀yọ́.
Bá a ṣe ń sọ.
Ẹ wá ní ká ẹ wá
Bàbá ọmọ borí owó, ẹ bá wa pọ̀jù sí wọn lọ́kùnrin, ẹ má fi jẹ́ kí ìbínú tún gbé yín o.
ẹ wá ní ká máa bẹ̀ wọ́n. Ẹ wá ní ká máa bẹ̀ wọ́n àbí ká máa bẹ̀ wọ́n? Ẹ gbogbo ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ kó nu Yorùbá nìsan, ẹ̀yin kọ́ lẹ́ni Yorùbá ó ọmọ kóòtù
Ọmọ borí owó, nǹkan tá a ní kẹ́ wá sọ ń bí kọ́ yẹn.
Ẹ jẹ́ kí wọ́n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí àwọn gbogbo ẹ̀yin Ọ̀yọ́
Ẹ má
Jọ ká dà nǹkan orúkọ la fẹ́, ẹjọ́ torí Ọlọ́run.
wá ẹ kúrò.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Torí kò sí àǹfààní nínú ká dà ẹjọ́ torí Ọlọ́run, a fẹ́ pẹ̀tù
Ọmọ Yorùbá jọ ni wá.
Ẹ má jà ṣe bẹ́ẹ̀,
a fẹ́ ṣe a fẹ́ ṣe fọwọ́sowọ́pọ̀ ni.
Ok.
Bàbá borí owó.
Ó dà, ẹ máa ó dà, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyá mi o, ó dà, ó dà, ó dà, ó dà, mo pa ẹni sùúrù, mo padà wálé. Ó dà o, wọ́n ní ká bẹ̀yìn ará Ọ̀yọ́.
Tó padà
Ó dà, wọ́n ní ká bẹ̀yìn. Ó dà, ó dà, ẹ̀yin Ọ̀yọ́, ẹ má bínú o.
Ẹ bá wa bẹ̀ wọ́n ni. Ẹ má bínú.
Olóyè Sunday Igboho ló ṣẹ̀, gbogbo aládẹjọ ṣẹ̀, torí pé kíní kan ní Ọọ̀ni sọ. Ọọ̀ni ní Ìwọ kì í ṣe Ìgbòho ni wọ́n ń pè lóòṣà. Ó ní ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé, ó ní ẹ̀yin ó ní ẹ̀yin lẹ̀ ń òòṣà.
Àwa tá à ń tẹ̀lé gan lòòṣà.
So látàrí ìdí èyí, àwa tá à ń tẹ̀lé, torí èmi gbà fún àwa tá à ń tẹ̀lé ẹ̀yin ará Ọ̀yọ́, látòrí ọbọ̀ wa dédé tó ti lórí àsìpa Ọ̀yọ́, ẹ má bínú, ẹ jìbìrì.
Bàbá wọ Bàbá kábíyèsí gan ò bínú sẹ́ẹ̀.
Ẹ má bínú.
Gbogbo tó ṣe sọ pé kábíyèsí ní ká sọ pé wọ́n ti bá kábíyèsí sọ̀rọ̀, wọn ò dẹ̀ bínú sẹ́ẹ̀, kábíyèsí ò bínú, àwọn ará Ọ̀yọ́ ló ń dáṣẹ́ wọn jẹ́.
Ah, kábíyèsí bínú. Kábíyèsí. Ah, ajia, ajia, kì í mọ̀ wá láàárín ẹni ẹsẹ̀ rí ọba ọ̀wá dé yìí látòrí bàbá Ọ̀yọ́ tún jí. Ẹ má yẹ kí ẹ wọ, ẹ jẹ́ kí èmi dákẹ́ ń bí o, because ọ̀rọ̀ ń gbé mi o.
Ẹ má sọ yẹn ń bì báyìí.
Látòrí bàbá Ọ̀yọ́ tún jí lórí Awíkókó, ẹ wá ní ọba ọba Ẹ jẹ́ kí ọba sọ pé àwọn
Ẹ má sọ yẹn ń bí.
Dàpọ̀ ní ilé bàbá ọmọ borí owó.
Ẹ má sọ yẹn, bàbá ọmọ borí owó, no, no.
Ẹ ní So àgbàsíkò yà fi bẹ
No. No.
Ẹ wo, ó dàbí pé olóyè ti wọlé, ó dàbí pé olóyè ti wọlé, bóyá kólóyè sọ̀rọ̀.
gbogbo ẹ̀yin ará Ọ̀yọ́, abẹ́yìn, ẹ má bínú, ẹ bá wa foríjì, ẹ bá ẹ foríjì wá, àwa la ṣẹ̀ yín, àwa la ẹ̀yà ará
Bóyá mọ̀ kólóyè ò ní more time.
Àwa nǹkan tá a ní kẹ́ ṣe nìyẹn.
Ọ̀yọ́, àwa la ṣẹ̀ yín Torí pé àwa gangan ló sà, kì í ṣe Sunday Igboho ló ṣẹ̀ yín, àwa la ṣẹ̀. Ẹ dákun, ẹ foríjì wá, ẹ má bínú, ẹ jìbù rẹ, abẹ́yìn lórúkọ Olódùmarè, abẹ́yìn lórúkọ ọba ṣẹ̀dá, abẹ́yìn ẹgbẹ́bẹ́ o, nítorí pé ọpẹ́ torí pé mọ̀jẹ̀ tí ń la wà tá a ti mọ̀ pẹ́, tá a ti lẹ́nu ọpẹ́.
Àwo ìgbẹ́bẹ̀ o. Ẹgbẹ́ bẹ̀ ló bá tán.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ abẹ́yìn torí Ọlọ́run, ẹ̀yin ará Ọ̀yọ́, kékeré àwọn láti mọ̀ pẹ́ dá o, mọ̀jẹ̀ sí làwọn tá a ti lẹ́nu yìí níta wa o.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ bàbá borí owó. Ẹ ṣeun. Ẹ ṣé.
Àwa ti délé Ọ̀bàràká, wọ́n ní ká rò ká jù dí, wọ́n ní ká ju ọ̀sán àrògbà sọmọ bọ̀sọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àwa ti ríjú ajó àti ráyọ̀ ayọ̀, ó wá kúrẹ̀ dẹ́kọ̀tà, ó yọ̀ wá. Jagunlabi wa tẹ̀rí gbà sọ, wọ́n ní kí ló pa, wọ́n ní ọ̀pá ló bá ń pa, wọ́n ní kí ló gbèdè, wọ́n ní àrùn ló bá ń gbèdè, wọ́n ní ká nìṣó ní Ọ̀bàràká. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ yẹn ará Ọ̀yọ́ náà lẹ́ mú wa lọ, ẹ̀ níbi tẹ́ tì wá sí, ẹ̀yin náà lẹ́ mú wa lọ, torí ọpẹ́ ní pẹ́ ní sáyé àwòdì ògbólú, èyí ní fún yín níyàwó òde èdùà adébá fọmọ jìbìtì, èyí tí fojúmọ́ bore tí kì í fọjọ́ kan jù pé ó ní kíní yóò mọ̀ bó ṣe yẹ kó rí mọ́, ọlọ́nà yóò mọ̀ làbó ṣe lọ kó làmọ́ wọn, nítorí pé ń gbore tí ìdúpẹ́ ni. Ẹ̀yin ará Ọ̀yọ́, dúpẹ́ lọ́wọ́ ẹ gbà wá lálejò nígbà táwa sọ̀rọ̀ ẹ̀ nà wá, ẹ dákun, ẹ foríjì wá o, torí pé ọmọdé wa ò ní mọ ẹ̀kọ́ jẹ kó mọ́ ra lọ́wọ́. Ẹ ṣe púpọ̀ ẹ̀yin ará Ọ̀yọ́ àbẹ̀yìn o.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣeun gan, bàbá ọmọ borí owó. Nǹkan tá a ní kẹ́ ṣe síwájú lẹ ṣe wàá ṣe sẹ́yìn. Bàbá ọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ yẹn jẹ́ inú bẹ̀rẹ̀ sí í ta fún. Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́.
Ìfẹ́ ẹni tí wà
A rí i pé ó dàbí pé bàbá wa olóyè Sunday Igboho wọ́n ti wọlé sí àárín wa ń bí. Ẹ jọ̀ọ́ olóyè, tẹ́ bá wà ń bẹ̀, bá a gbóhùn sókè kí ẹ bá wa kí gbogbo ọmọ Yorùbá wípé wọ́n ṣeun gidi. Ṣé wà ń bí? Ṣé wà ń bẹ̀ olóyè? Ẹ bá mi dáhùn sà, ṣé wà ń bẹ̀? Ẹ bá wọn meet olóyè tẹ́ bá wà tẹ́ tó ẹ̀ pọ́n lọ wọlé pẹ̀lú ayọ̀ fóònù yẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi.
Yes ma.
Ẹ ṣé, ẹ bá mi kí yín o.
Gbogbo ilé o.
Ẹ ṣé, ẹ bá mi kí olóyè, ẹ káàbọ̀. Kẹ́ bá wa kí gbogbo ọmọ Yorùbá fún ìgbọ́kànlé fún nǹkan tí wọ́n ṣe tí wọ́n tẹ̀lé wa.
Mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi tẹ́ wà lórí ètò.
Ẹ yà ó yẹ gbóhùn sókè, mú gbọ́ yín.
Mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi tẹ́ wà lórí ètò. Mo kí Ọlọ́run ọba tó ní gbogbo nǹkan lọ́dọ̀, ọba tó ní déédéé, ọba tó lásìkò tá a wà yìí, tó ní gbogbo ọjọ́ láyé, tí ó sì mọ lásìkò lọ, tí ó mọ ní gbogbo ọjọ́ lọ táyọ̀ fi tán. Mo kí yín, mo kí Ọlọ́run náà, mo dúpẹ́ o. Mo kí bàbá Bánjí Akíntóyè. Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá ogun kárí bàbá pẹ́. Mo kí ẹgbẹ́ Ìfẹ́lódùn.
Àmín Ọlọ́run.
Lápapọ̀, mo kí ẹgbẹ́ Akíkanjú àti gbogbo ẹgbẹ́ tó ń wà lórí struggle yìí, mo kí yín o. Mo kẹ́yìn bàbá, mo kẹ́yìn màmá o. Mo wá kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé pátápátá, lọ́kùnrin lóbìnrin tẹ́ ẹ̀ ń dó tì mí. Ọlọ́run mo bá mi dó tì yín o. Ọlọ́run ò ní bà yín jẹ́ o.
Àmín.
Ọlọ́run bá tó la ẹ́ tọ́lọ́run kò ní fi yín lẹ̀ o.
Àmín.
Ẹni parẹ́ tọmọtọmọ o. Ọlọ́run bá mi wà pẹ̀lẹ́. Ọlọ́run kò ní sẹ́yìn náà lẹ́nìkan kò ní fi yín lẹ̀ o. Mo dúpẹ́ o, mo dúpẹ́ púpọ̀ o.
Àmín.
Mo dúpẹ́ o. Kò ní rẹ̀ yín o, kò ní rẹ̀ yín. Ọlọ́run níjọ́ rẹ̀ yín.
Àṣẹ.
Kò ní rẹ̀ nìkankan yín o.
Àṣẹ Èdùmàrè.
Ọmọ tẹ́ ẹbí ní ó jèrè, àjọ jèrè wàhálà yín ni o. Ẹni ẹlẹ́ni ní tiẹ̀ sẹ́ wàá jọ jèrè sọ́ọ̀gbì láṣẹ Ọlọ́run. Mo dúpẹ́ o.
Àmín.
Tó ti bá ní mo dúpẹ́ lọ́kọ̀ọ̀kan mi ni mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ everybody káàkiri ayé, gbogbo ọmọ Yorùbá káàkiri ayé ni mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan, ẹ ṣé, Ọlọ́run ní fínlẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba wa, àwọn bàbá wa náà, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Onírìṣà, olórí aládé gbogbo. Ẹ bá ń ṣe kábíyèsí fún bàbá o.
Kábíyèsí o.
Mo kí bàbá wa Aláàfin of Ọ̀yọ́, bàbá wa Ṣàngó, ọmọ kú tí kò lè pa, ọmọ àrùn tárùn lè gbédè.
Bẹ́ẹ̀ ni o.
Èmi ọmọ bàbá ni mò ń kí bàbá. Mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí bàbá mi Olúgbọ́n orílẹ̀ gbọ́n Dáadáa.
Kábíyèsí o.
Kábíyèsí o, ikú pátì.
Mo kí bàbá wa Ajérò, mo kí bàbá wa Ọlọ́wọ̀, mo kí gbogbo ọba lápapọ̀, gbogbo ọba pátápátá ni mo kí. Mo kí bàbá mi
Ládọjà.
Olúbàdàn tuntun, bàbá ọba Rasheed Abdulrasidi ọmọ Adéwọ̀lú Àkànmú, bàbá mi Ládọjà, ẹ bá ṣe kábíyèsí bàbá.
Kábíyèsí o bàbá.
Kábíyèsí o.
Kábíyèsí o bàbá.
Kábíyèsí o.
Ọlọ́run jẹ́ mi wọ́n gùn dáadáa.
Àmín, àmín.
Fẹ́ kí bàbá mi kọ́lọ́run bá gbà bẹ́ẹ̀, kí bàbá mi lò bí 40 years lórí ipò Olúbàdàn yẹn, kémi ní ó lè ráyè jẹ pẹ́.
Kábíyèsí o.
Àṣẹ o.
Pé kẹ́mi bàbá mi ó gùn lórí ipò Olúbàdàn ní ó jẹ́ kémi gan ráyè jẹ pẹ́ o. Kọ́lọ́run jẹ́ mi wọ́n gùn kan lò bí 40 years.
Àṣẹ, àṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, ojú òní tì yín o. Ẹ ṣé, ẹkú àdó tì yín o.
Ẹ ṣeun gan. Igbó òòṣà.
Òòṣà.
Gbàgede Ìmọ̀ TV, Gbàgede.